Ta ló dàbí rẹ̀?
Ẹ káàbọ̀ sórí ètò wa Àkókò Oore Ọ̀fẹ́, ètò tí ìjọ Ìràpadà The Redeemed Christian Church of God Victory Temple gbé kalẹ̀ fún gbogbo onígbàgbọ́ pátápátá jákèjádò àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ pè wá látàrí ètò ti ọ̀sẹ̀ tó kọjá bó ṣe ṣe ọkàn àti ara yín lóore. Ẹ máa bá wa ká lọ.
Dàbí rẹ̀?
Hallelujah. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní. A yin orúkọ mímọ́ Jésù Kristi lógo tó dá wa sí, tó pa wá mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa ọ̀run, Ọlọ́run alágbára, Ọlọ́run alààyè, Ọlọ́run alèwí lè ṣe, Ọlọ́run alèṣe lè wí. A dúpẹ́ Olú ọ̀run, ọba ọ̀run, alágbàwí wa, akọ́dá aṣẹ̀dá, oníbúọlá oníbúọrẹ. A gbé yín ga lórúkọ Jésù. Bàbá wa, gbọ́ ọpẹ́ wa. Jésù Kristi, a gbé yín ga o, olùgbàlà wa, olùràpadà wa, olóore wa, aláàánú wa, olùwòsàn, olùràpadà, olùfẹ̀ṣẹ̀jì, olùdáǹdè. A gbé yín ga o, àjíǹde àtìyè, ọ̀nà, ìyè, òtítọ́. A gbé yín ga o, títí láéláé la ó máa yìn yín, títí láéláé la ó máa gbé yín ga. Ẹ jọ̀ọ́, wá gbọ́pẹ́ wa lọ́jọ́ ti tòní. Bá a ṣe fẹ́ lọ sínú ọ̀rọ̀ yín, ẹ wá fi agbára fún ọ̀rọ̀ yín, ẹ wá bu ọlá fún ọ̀rọ̀ yín, ẹ wá bá wa sọ̀rọ̀, ẹ wá gbàlà lónìí o Jésù, ẹ wá wòsàn, ẹ wá tú sílẹ̀, ẹ wá dánidè, ẹ wá ràn lọ́wọ́, ẹ wá ṣe lógo, ẹ wá dábìrà, ẹ wá fi títóbi yín hàn. Ẹ̀mí mímọ́, gba ipò yín. Jésù lógo, orúkọ ńlá Jésù kó sì dà yín lógo. Ògo forúkọ Olúwa Jésù Kristi Olúwa wa, àmín. Lónìí, lágbára Ọlọ́run, a máa sọ̀rọ̀ nípa Jésù ń gbàlà, Jésù ń gbàlà. Olórin kan sọ fún wa pé ìgbàlà ọ̀fẹ́ ni a mú wá tí Jésù fẹ́ jẹ́ rẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá tí Jésù Kristi fẹ́ jẹ́ rẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ la mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ọ̀dọ̀ Jésù Kristi ni ìgbàlà ọ̀fẹ́ wà. Mo rántí láyé àtijọ́ tá a bá ń ṣe ìsọjí ìta gbangba, a máa ń kọrin Jésù ń gbàlà, Jésù ń wòsàn, ará ọ̀rẹ́ ẹ wá tọ́ wò, oyin mọ̀mọ́, títí di àkókò yìí ni o, àti títí tí láé. Jésù ń gbàlà, Jésù ń wòsàn, ará ọ̀rẹ́ ẹ wá tọ́ wò, oyin mọ̀mọ́. Hallelujah. Jésù Kristi ni olùgbàlà, ó ní olùgbàlà, ó ní olùràpadà, ó ní ẹlẹ́jẹ̀ pẹ̀ṣẹ̀rẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa ka àwọn ẹsẹ̀ Bíbélì tó pọ̀ lónìí. Bíbélì àkọ́kọ́ tá ó kà ní ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 1 dé 7. Ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Bíbélì lẹ máa kà fúnra yín nínú ilé o. Ìkejì, ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 10, ẹsẹ̀ 9 àti 10. Bákan náà ni a ó ka ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ẹsẹ̀ 18, ẹsẹ̀ 36. Báyìí a ó ka ìwé Róòmù orí 10 ẹsẹ̀ 9 àti 10. Ìwé Róòmù orí 9 àti 10 tí ó kà báyìí wípé, ṣùgbọ́n Ohun tí ó sọ ni pé ọ̀rọ̀ náà wà nítòsí rẹ, àní ó wà lẹ́nu rẹ àti lọ́kàn rẹ. Èyí ni ọ̀rọ̀ ìgbàgbọ́ tí à ń wàásù pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ pé Jésù ni Olúwa, tí o sì gbàgbọ́ lọ́kàn rẹ pé Ọlọ́run jí i dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí pẹ̀lú ọkàn ni a fi ń gbàgbọ́ láti rí ìdáláre gbà. Nítorí pẹ̀lú ọkàn ni a fi ń gbàgbọ́ láti rí ìdáláre gbà, ṣùgbọ́n ẹnu ni a fi ń jẹ́wọ́ láti ní ìgbàlà. Ẹnu ni a fi ń jẹ́wọ́ láti ní ìgbàlà. Ẹ̀yin ará, ẹnu la fi ń jẹ́wọ́ láti ní ìgbàlà o. Bákan náà ni mo máa ka ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 12. Ìṣe àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 12 tó kà báyìí pé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, bẹ́ẹ̀ ni kò sí orúkọ mìíràn tí a fi fún ènìyàn lábẹ́ ọ̀run nípa èyí tí a lè fi gba ènìyàn là. Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, bẹ́ẹ̀ ni kò sí orúkọ mìíràn tí a fi fúnni, tí a fi fún ènìyàn lábẹ́ ọ̀run nípa èyí tí a lè fi gba ènìyàn là. Orúkọ Jésù Kristi nìkan òun ni a lè fi gbà wá là. Bákan náà ni a ó sáré wo ohun tí Bíbélì wí nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Èyí tí ó kà báyìí pé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, pé kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ìyè àìnípẹ̀kun òní tiwa nínú Kristi. Ẹsẹ̀ 18 kà báyìí wípé a kò ní dá ẹni tí ó bá gbà á gbọ́ lẹ́jọ́, a kò ní dá a lẹ́bi, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́bi náà, nítorí kò gba orúkọ ọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo gbọ́. Ẹni tí kò bá gba Jésù lólúwa àti olùgbàlà, a ti dá lẹ́bi, a ti dá lẹ́jọ́. Nǹkan tí Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 36. Ẹsẹ̀ 36 kà báyìí wípé ẹni tí ó bá gba ọmọ gbọ́, ìyẹn ni Jésù Kristi, ó ní ìyè tí kò ní pẹ̀kun, ṣùgbọ́n ẹni tí ó bá ṣàìgbọràn sí ọmọ kò ní ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run wà lórí rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá gba Jésù Kristi lólúwa àti olùgbàlà, ó ní ìyè tí kò ní pẹ̀kun, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ ńkọ́ o, kì yóò rí ìyè. Kí ló wà lórí ẹ̀ o? Ìbínú Ọlọ́run. Bíbélì sọ fún wa, Jésù Kristi fúnra lára wọn náà sọ nínú ìwé Jòhánù orí 3, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 3, ó kà báyìí pé Jésù bá gba ọ̀rọ̀ mọ́ lẹ́nu. Jésù wípé mo fẹ́ kí o mọ̀, Jésù sọ fún Níkódémù wípé mo fẹ́ kí o mọ̀ dájúdájú pé ẹnikẹ́ni tí a kò bá tún bí láti ọ̀run kò lè rí ìjọba Ọlọ́run. Kò lè rí ìjọba Ọlọ́run. Jésù sọ wípé mo fẹ́ kí o mọ̀ dájúdájú pé ẹnikẹ́ni tí a kò bá fi omi àti ẹ̀mí bí kò lè wọ ìjọba ọ̀run. Torí náà Jésù sọ fún Níkódémù pé a ní láti tún ọ bí, a ní láti ní ìgbàlà, a ní láti di àtúnbí. Ẹ̀yin ará, kí ni ìgbàlà? Ìgbàlà ni ìmúkúrò nínú ẹ̀ṣẹ̀ àti ìjìyà ẹ̀ṣẹ̀ àti ìdájọ́ àti ìbínú Ọlọ́run. Ìgbàlà ni pé a gbà ọ́ là, o ti kúrò nínú ẹ̀ṣẹ̀, a ti mú ọ kúrò nínú ìjìyà ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé o ò ní nípín nínú ìjìyà ẹ̀ṣẹ̀, o ò ní nípín nínú ìdájọ́, o ò ní nípín nínú ìbínú Ọlọ́run tó o bá ti nígbàlà, tó o di àtúnbí, tó o gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà.
Jésù Kristi fi ara rẹ̀ rúbọ lórí àgbélébùú fún gbogbo aráyé. Jésù Kristi ní ètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo aráyé. Ta ni tàbí kí ni a jẹ́ láì ní Jésù Kristi? Bíbélì sọ fún wa wípé wọ́n fi wá wé àwọn nǹkan tí ó jẹ́ pé k'Ọlọ́run ṣàánú fún wa ni. Aláìgbàgbọ́ tí ò di àtúnbí, tí ò tí ì gba Jésù lólúwa àtolùgbàlà, Bíbélì fi wé òkú, òkú ènìyàn nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 1 títí dé 3. Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 1 dé 3 kà báyìí wípé nígbà kan rí ẹ jẹ́ òkú nínú ìwàkiwà àti ẹ̀ṣẹ̀ yín. Bíbélì wípé ẹ jẹ́ òkú nínú ẹ̀ṣẹ̀, nínú ìwàkiwà. Nígbà náà ẹ ń hùwà gẹ́gẹ́ bí ẹni tí ayé yìí ń gbọ́ràn sí aláṣẹ àwọn ẹ̀mí tó wà nínú òfurufú lẹ́nu. Àwọn ẹ̀mí tó wà nínú òfurufú, àwọn ẹ̀mí àìmọ́, àwọn ẹ̀mí aláìgbọràn, òun ni à ń ṣe ìgbọràn sí. Bíbélì sọ wípé nígbà kan ẹ jẹ́ òkú nínú ìwàkiwà àti ìwà ẹ̀ṣẹ̀. Kí ni Bíbélì fi aláìgbàgbọ́ wé? Wọ́n wà nínú ìdálẹ́bi gẹ́gẹ́ bí ìwé Jòhánù ti sọ fún wa nínú Jòhánù orí 3 ẹsẹ̀ 18 tá a ti kà. Bíbélì sọ wípé a wà ní ìdálẹ́bi. Bíbélì sọ nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 1 pé nísinsìnyí o, kò sí ìdálẹ́bi fún wa mọ́ tá a bá ti gba Jésù. Gbọ́ngbà tá a ti gba Jésù, tá a ti nígbàlà, a wà nínú ìdálẹ́bi. Kí ni a jẹ́? Ẹrú ẹ̀ṣẹ̀, ẹrú ẹ̀ṣẹ̀. Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 33, ó ní pé ẹnikẹ́ni tí ó bá fi ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀, ó jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lọ̀gá ẹ̀, a máa ránṣẹ́ kiri ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ a máa mọ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ní momi. Láì ní Jésù, ẹrú Sátánì òun ni a jẹ́. Láì ní Jésù, ẹrú Sátánì la jẹ́. Tá bá ka ìwé Tímótì kejì orí 2 ẹsẹ̀ 26, ìwé Tímótì kejì, ẹ jẹ́ ká wo ohun tí ìwé Tímótì kejì tí ó sọ fún wa o. Tímótì kejì orí 26 tí ó sọ fún wa, ẹ jẹ́ ká wò. Bíbélì wípé kí wọ́n lè bọ́ kúrò nínú tàkúté Sátánì tí ó ti fi mú wọn láti máa ṣe ìfẹ́ rẹ̀, pé kí á lè bọ́ lọ́wọ́ Sátánì nínú pàkúté tó ti fi mú wa. Ẹ tí ò ní Jésù á máa ṣèfẹ́ Sátánì, torí náà ó jẹ́ ẹrú Sátánì. K'Olúwa kó ṣàánú fún wa. Kí ni a jẹ́? Aláìnírètí. Aláìnírètí la jẹ́ nígbà tí a ti nígbàlà, tá a ti gba Jésù lólúwa àtolùgbàlà. Ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 37 ẹsẹ̀ 38. Tá a bá wo ìwé orin Dáfídì, a ó rí nínú ibi tí mo sọ yẹn wípé aláìnírètí òun ni ẹnikẹ́ni tí ò tí ì gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Ẹ jẹ́ ká sáré wo nǹkan tí Bíbélì sọ. Bíbélì sọ wípé ṣùgbọ́n àwọn ẹlẹ́ṣẹ̀ yóò parun pátápátá, a ó sì run ọmọ àwọn ènìyàn búburú. Ṣùgbọ́n àwọn ẹlẹ́ṣẹ̀ yóò parun pátápátá. Ìyẹn já sí wípé kò sí ìrètí, kò sí ìrètí. Gba dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè tí ó fún wa ní ìrètí ògo. Ẹ yẹ ká ẹ bákan náà, ẹ tẹ bá ti délé àbí tá a bá ti parí ìsìn, ẹ ka Bíbélì yín nínú ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ 28. Ẹ máa kọ́lẹ̀ kẹ́ bá lè kà á. Àìsáyà orí 13 ẹsẹ̀ 9. Àìsáyà orí 1 ẹsẹ̀ 28. Àìsáyà orí 13 ẹsẹ̀ 9. Kí ni a jẹ́ nígbà tí a kò tíì nígbàlà? A kò jẹ́ ènìyàn, a sì ráàánú gbà. Tá bá wo ìwé Pétérù kínní orí 2 ẹsẹ̀ 10, ìwé Pétérù kínní Orí 2 ẹsẹ̀ 10, ó sọ fún wa wípé nígbà tí a ti gbẹ tá a ti nígbàlà yẹn, a jẹ́ ènìyàn. Mo wá ń rò pé kí la jẹ́ o. Bíbélì sọ pé àwọn ìta lajá ń gbé. Ẹnikẹ́ni tí ó jẹ́ aláìgbàgbọ́, ajá ni, ìta ló ń gbé. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run fún àánú tí a rí gbà àti ìgbàlà. A dúpẹ́ o Jésù, ẹ ṣeun fún ìgbàlà ọ̀fẹ́, fún ìgbàlà tí a rí gbà. Ògo ni forúkọ Olúwa. Ìgbàlà nínú Jésù Kristi. Róòmù orí 5 ẹsẹ̀ 8, Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 4 ẹsẹ̀ 2. Oore ọ̀fẹ́ ni a fi gbà wá là. Oore ọ̀fẹ́ ni a fi gbà wá là, kì í ṣe nípa iṣẹ́, kẹ́nikẹ́ni kó má bàa ṣògo. Éfésù orí 2 ẹsẹ̀ 8 àti 9. Éfésù orí 2 ẹsẹ̀ 8 àti 9. Kì í ṣe nípa iṣẹ́, kẹ́nikẹ́ni kó má bàa ṣògo. Ìwé Títù orí 3 ẹsẹ̀ 5 dé 7. Ìwé Títù orí 3 ẹsẹ̀ 5 dé 7. Iṣẹ́ rere wa kò lè gbà wá. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa wípé iṣẹ́ rere wa ó dàbí àkísà ẹlẹ́gbin. Torí náà a lè gbẹ́kẹ̀lé iṣẹ́ rere wa. Jésù ni olùgbàlà. Lẹ́yìn ìgbàlà tàbí lẹ́yìn tá a bá ti di àtúnbí, kí ni àwọn ohun tí a ní láti máa ṣe? A ní láti máa gbé ìgbé ayé tuntun nínú Kristi. Ìgbé ayé tuntun nínú Kristi. Torí pé kí ni Bíbélì wípé nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17, ó sọ fún wa wípé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ kọjá lọ, kíyèsí ohun gbogbo di ọ̀tun. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbèsè ayé yín láti di ọ̀tun. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, bí ẹnikẹ́ni bá ti gba Jésù lólúwa àti olùgbàlà, ìgbésí ayé ẹ̀ láti di ọ̀tun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti gba Jésù lólúwa àti olùgbàlà, ṣé ìgbésí ayé yín ti di ọ̀tun? A ń láti gbé ìgbé ayé ìwà mímọ́. A ń láti jẹ́ ẹni tó ń ka Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run. A ń láti jẹ́ ẹni tó ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án àti lóru. A ń láti jẹ́ ẹni tí ó ń gba àdúrà. A ń láti jẹ́ aládùúrà tó ń gbàdúrà lóòótọ́ àti lódodo. A ń láti máa bá àwọn ọmọ Ọlọ́run péjọpọ̀. A ń láti máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ẹlòmíràn. A ń láti gba ìfikúnni ẹ̀bùn ẹ̀mí mímọ́, ká sì máa fèdè fọ̀, ká máa gbàdúrà nínú èdè. A ń láti máa ṣiṣẹ́ fún Olúwa. A ní láti máa rìn lọ́nà tó tọ́ àti èyí tí ó yẹ. Ẹ̀yin ará, tí a bá ti gba Jésù lólúwa tó olùgbàlà, ìgbésí ayé wa gbọ́dọ̀ yàtọ̀. Ìgbésí ayé wa gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ìgbésí ayé wa gbọ́dọ̀ jọ rere. Tó náà Olúwa ràn wá lọ́wọ́ o. Kí ni àwọn àǹfààní gbígba Jésù ní Olúwa tàbí nípa gbígba ìgbàlà? Kí ni àǹfààní? Ẹlòmíà tẹ̀ ní, kí ni àǹfààní pé mo tiẹ̀ jẹ́ Kírísítẹ́nì? Kí ni àǹfààní pé mo gba Jésù lólúwa tó olùgbàlà? Kí ni àǹfààní pé mo di àtúnbí? Àǹfààní náà pọ̀, ó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n màá mẹ́nu bà ìbá díẹ̀. Èkínní, ìyè àìnípẹ̀kun. Ṣe rántí pé a kà nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 pé torí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbè, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Tá bá wo ìwé Jòhánù kínní, Jòhánù kínní, epistẹ́lì sí tí Jòhánù kọ, orí 5 ẹsẹ̀ 11 àti 12, òun ló sọ fún wa bẹ́ẹ̀ wípé a ní ìyè tí kò ní pẹ̀kun nígbà tá a bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa. Àǹfààní wo la tún ní? Ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7 ló sọ bẹ́ẹ̀. Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 7 ó sọ fún wa wípé tá a bá ti gba Jésù o, a ó rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Bákan náà, ìràpadà, a ó rí ìràpadà gbà. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 14 ló sọ fún wa bẹ́ẹ̀.
Kólósè orí 1 ẹsẹ̀ 14. Bákan náà ni a ó rí ìdáláre gbà. A ó rí ìdáláre gbà tí a bá ti di ẹni ìgbàlà, tá a di àtúnbí, a ó rí ìdáláre gbà. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1, Róòmù orí 5 ẹsẹ̀ 1, ẹsẹ̀ 9, ẹsẹ̀ 12, òun ni ó sọ fún wa pé a ti rí ìdáláre gbà nípa ẹ̀jẹ̀ Jésù. Bákan náà ni a máa rí ìsọdọmọ gbà. A ó wá di ọmọ Ọlọ́run. Kì í ṣe gbogbo èèyàn tó wà lórí ilẹ̀ ayé ní ọmọ Ọlọ́run. Ẹlòmíà ní ta lọmọ èṣù? Bíbélì sọ fún wa pé àwọn ọmọ èṣù wà, àwọn ọmọ Ọlọ́run wà. Ṣùgbọ́n tó bá ti di àtúnbí, ó ti di ọmọ Ọlọ́run. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 15 àti 16 ló sọ fún wa bẹ́ẹ̀. Bákan náà ni a máa di ẹni ìsọdi mímọ́, ẹni ìsọdi mímọ́, torí ẹ̀jẹ̀ Jésù Kristi á ti wẹ̀ wá. Ẹ̀jẹ̀ Jésù á ti wẹ̀ wá. Tá a bá wo ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 17, òun ló sọ bẹ́ẹ̀. Ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 17. A ó di ẹni òmìnira, a ní sí nínú ìdè mọ́. Ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 32. Jòhánù orí 8 ẹsẹ̀ 32. A ó rí ìwòsàn gbà. À ń sọ ti àwọn àǹfààní tí ó wà nínú pé ká fi ayé wa fún Jésù, ká dẹni ìgbàlà. Ìwòsàn, Pétérù kínní orí 2 ẹsẹ̀ 24. Pétérù kínní orí 2 ẹsẹ̀ 24. Bákan náà ni a máa rí ìdáǹdè gbà. A ó rí ìdáǹdè gbà, a ó rí ìtúsílẹ̀ gbà. Gbogbo àwọn ohun tó ti ń dè wá, òun náà ni a máa rí ìtúsílẹ̀ gbà. Bíbélì sọ bẹ́ẹ̀ nínú ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13. A ó rí ìmúbọ̀sípò gbà. Ìmúbọ̀sípò, gbogbo ohun tí ọ̀tá ti kó lọ, tí èṣù ti kó lọ, Olúwa dá padà ní ìlọ́po ìlọ́po. Ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 25. Ìwé Jóẹ́lì orí 2 ẹsẹ̀ 25 ló sọ bẹ́ẹ̀. Kí ni àǹfààní pé mo fàyè mi fún Jésù o? A ó rí ìbùkún gbà lọ́pọ̀lọpọ̀, ìbùkún rẹpẹtẹ. Ìfihàn orí 5 ẹsẹ̀ 9 títí dé 12. Ìfihàn orí 5 ẹsẹ̀ 9 dé 12. A ó rí ìṣẹ́gun gbà, ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀, ìṣẹ́gun lórí èṣù, ìṣẹ́gun lórí ikú, ìṣẹ́gun lórí gbogbo àwọn ẹ̀mí èṣù. Bíbélì sọ bẹ́ẹ̀ fún wa nínú ìwé Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 67. Ìwé Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 67. Ìṣẹ́gun ní ìhà gbogbo, ní ọ̀nà gbogbo, nítorí pé kí ni? Jésù kú, Jésù jíǹde, Jésù wà láàyè títí ayérayé. Hallelujah. Kí ni àwọn àǹfààní mìíràn? Ẹ̀mí gígùn. Ó ní ẹ̀mí gígùn ni wọ́n ò fi dá ọ lọ́lá. Ìwé orin Dáfídì orí 91 ẹsẹ̀ 16. Orí 91 ẹsẹ̀ 16. Mo mọ̀ pé gbogbo sáàmù yìí láti mọ̀ o. Psalm 91, gbogbo ẹ̀ láti kọ́ sórí lákòókò yìí. Olúwa ràn wá lọ́wọ́, ó kúkú dà bẹ́ẹ̀. Kí ni àǹfààní pé mo fi ayé mi fún Jésù? Ojú rere Ọlọ́run, màá rí ojú rere Ọlọ́run gbà. Kí ni àǹfààní pé mo fayé mi fún Jésù, mo di àtúnbí? Ẹ̀jẹ̀ Jésù tí ó jẹ́ ohun ìjà tí ó lágbára, tí ó lè ṣẹ́gun Sátánì, òun ni mo máa rí gbà, òun ni mo máa rí lò. Ìfihàn orí 12 ẹsẹ̀ 11. Ìfihàn orí 12 ẹsẹ̀ 11. Kí ni àǹfààní mìíràn? Ààbò tí ó dájú. Màá rí ààbò tí ó dájú gbà. Ìwọ náà á rí ààbò tó dájú gbà bí ìwọ bá fi ayé rẹ fún Jésù. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10 ló sọ bẹ́ẹ̀. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10, ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọbẹ̀ ó sì yè. A máa yè lórúkọ Jésù o. Kí ni àǹfààní mìíràn? Àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Àlàáfíà pẹ̀lú Ọlọ́run.
Wọn pé kì í ṣe gbogbo èèyàn tó wà láyé ló wà lálàáfíà pẹ̀lú Ọlọ́run. Wọn ò wà lálàáfíà pẹ̀lú Ọlọ́run, wọn ò wà lálàáfíà pẹ̀lú èèyàn. Ṣùgbọ́n tó bá di àtúnbí, wàá wà lálàáfíà pẹ̀lú Ọlọ́run. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 1 ló sọ bẹ́ẹ̀ fún wa. Róòmù orí 5 ẹsẹ̀ 1. Jòhánù tún sọ fún wa bẹ́ẹ̀ tó Jésù Kristi wí pé àlàáfíà mi ni mo fi fún yín, àlàáfíà mi ni mo fi fún yín, kì í ṣe bí ayé ti ń fi fún ni ni mo fi fún yín. Àlàáfíà ètò tayọ ìmọ̀ràn ẹ̀dá gbogbo òun ni mo fi fún yín. Kí Ọlọ́run alààyè kó jẹ́ kí àlàáfíà yìí kó jẹ́ tiwa, ìfọkànbalẹ̀ yìí kó jẹ́ tiwa. Kí ni àǹfààní mi? Oore ọ̀fẹ́ láti gbàdúrà sí Ọlọ́run gẹ́gẹ́ bí bàbá wa. Kì í ṣe gbogbo èèyàn lórí Ọlọ́run bíi bàbá o. Ṣùgbọ́n lẹ́yìn tá a bá ti di àtúnbí, Ọlọ́run bàbá òun náà ti di bàbá wa. A lè gbàdúrà sí gẹ́gẹ́ bí bàbá wa. Kí ni àǹfààní mìíràn? Ìrètí ògo. A ó ní ìrètí ògo, a ó ní ìrètí ìjọba Ọlọ́run, a ó ní ìrètí pé lọ́jọ́ kan tí n bá tiẹ̀ kúrò ń bí o, mò ń lọ síbi ìsinmi o, mò ń lọ síbi àlàáfíà. Tá bá wo ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 28, Kólósè orí 1 ẹsẹ̀ 28 tó sọ pé Kristi nínú wa òun ni ìrètí ògo. Kristi nínú wa òun ni ìrètí ògo. A ní ìrètí ògo. Kí ni àǹfààní? A ó ní ọrọ̀, a ó ní ọlá, a ó ní ayọ̀ àìnípẹ̀kun, a ó ní ayọ̀ àìnípẹ̀kun. Torí náà ẹ̀yin ará, ẹ ti rí pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní la ní báyìí tá bá gba Jésù gbọ́, tá bá di àtúnbí. Ẹ̀yin ará, ìfẹ́ Ọlọ́run ni kí gbogbo ènìyàn kó ní ìgbàlà gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ fún wa. Ẹnikẹ́ni tí ó bá wá sí ọ̀dọ̀ rẹ̀, ó lóun kì yóò tánù bó ti wù kó rí. Ohun tó dára ni kí èèyàn gba Jésù lólúwa àti olùgbàlà. Ohun tó ládùn ni, ó mú ìtura wá, ó mú oore ọ̀fẹ́ wá. Nítorí ẹ̀yin ará, Olúwa ràn wá lọ́wọ́ o. A ó ní àǹfààní láti lọ gbàdúrà. Jésù wípé ẹnikẹ́ni tí ó bá wá sí ọ̀dọ̀ òun, òun kì yóò tánú bó ti wù kó rí. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ Ọlọ́run tá a ti gbọ́ ní wákàtí ọ̀sán yìí. A dúpẹ́ lọ́wọ́ yín Olúwa Ọlọ́run alágbára fún ọ̀rọ̀ yín tá a gbọ́ ní ọ̀sán yìí pé ẹ fẹ́ ká dẹni ìgbàlà. Ǹjẹ́ Ọlọ́run alààyè, ẹ wá gbọ́kàn wa là. Olúwa, ẹ wá gbọ́kàn wa là. Ẹ ṣàánú fún wa. Ẹ gba ọkàn wa là. Ẹ fún wa ní ìyè àìnípẹ̀kun. Ẹ fún wa ní ìsinmi. Olúwa, ẹ wá dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ fi ẹ̀jẹ̀ yín oníyebíye kẹ́ ẹ fi wẹ̀ wá. Olúwa, ẹ wẹ̀ wá. Olúwa, ẹ wẹ̀ wá mọ́. Olúwa, ẹ wẹ̀ wá mọ́. Olúwa, àbẹ̀yìn ni o. Ẹ wá ṣàánú fún wa. Ẹ wá ṣàánú fún wa. Ẹ gbàdúrà pé Olúwa, ẹ dì wá mú dópin. Olúwa, dì mí mú dópin. Mo ti mọ ọ̀nà ìyè yìí ná. Má jẹ́ n padà sẹ́yìn. Olúwa, má jẹ́ n padà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ẹ wá bùkún fún mi. Olúwa, mo ti gbà yín ní Olúwa àti olùgbàlà. Ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ wá ṣàánú fún mi. Olúwa, ẹ wá mú mi délé ògo. Ẹ mú mi débi ayọ̀. Ẹ dì mí mú dópin. Olúwa, gbogbo àwọn tó ń gbọ́ mi ní wákàtí, ẹ má jà padà sẹ́yìn. Gbogbo àwọn tó ń gbọ́ mi tí ò tí gbà yín gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà, Olúwa, ẹ gbọ́kàn wọn là. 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 Ẹ máa bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fún Olúwa. Olúwa, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ. Olúwa, wá gba ọkàn mi là. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Mo ti rí gbogbo àǹfààní tó wà nínú pé kí n gba Jésù lólúwa àti olùgbàlà. Olúwa, ẹ wá gbọ́kàn mi là. Ẹ wá ṣàánú fún mi. Ẹ wá ràn mí lọ́wọ́. Ògo forúkọ Olúwa. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ kí á gbàdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín Olúwa Ọlọ́run alágbára fún ìsìn tòní. A dúpẹ́ fún ọ̀rọ̀ yín tó sọ wípé ẹ fẹ́ kí á dẹni ìgbàlà. A dúpẹ́ pé ẹ̀yin náà lẹ lè gbọ́kàn wa là ká di àtúnbí. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ wá gbọ́kàn wa là. Gbogbo àwọn olùgbọ́ mi pátápátá pátápátá ní wákàtí àbí tí yóò tún ṣe àtúngbọ́ ètò yìí, ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tí ò bá tí ì ní ìgbàlà ọkàn, Jésù Kristi, ẹ bá mi gbọ́kàn ẹ̀ là. Gbogbo àwa tá a ti gbàlà, ẹ jọ̀ọ́, ẹ dì wá mú dópin. Ẹ ṣàánú fún wa, ẹ ràn wá lọ́wọ́, ẹ bùkún fún wa, ẹ táyé wa ṣe, ẹ tórí wa ṣe, ẹ túnlé wa ṣe. Tá a bá wá rí ẹnikẹ́ni tó ń ṣàìsàn, Olúwa, nínú àánú yín, ẹ bá mi gbọ́wọ́lé fún ìwòsàn lórúkọ Jésù. Tá a bá rẹ́ni tó dààmú ní wákàtí, Olúwa, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú ìdààmú kúrò, ẹ bá mi gbọ́wọ́lé irú ẹni bẹ́ẹ̀.
Mo pàṣẹ àlàáfíà sínú ayé irú èèyàn bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ògo ní forúkọ Olúwa. Olúwa, ẹ jọ̀ọ́, ẹ pa wá mọ́ títí tá a ó fi tó fi pàdé lórí ètò yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ògo. Olúwa bùkún fún wa o. Ó tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ lórúkọ Jésù. Àmín.